Mohbad died on the 11th. They can't say they were not in the know, but these are people that speak to Baba. Now, the first question should have been, Baba, what evidence have you got? Before swearing to an affidavit, what evidence have you got to prove that this person died on the 11th? Do not put yourself in trouble. Baba, don't put yourself in trouble.
Okay, hold on. Jackman, hold on, hold on, hold on. Don't say Guresi should not talk.
Go on.
Guresi is the one giving us the answer now. Guresi give us the answer.
Hello, hello. On that 11th, you see, there is no trouble that can come from either 11 or 12 if Baba say anything.
Stanley, can you give Baba?
The origin of that thing, as in where that thing emanated from, I can tell you the real truth and how it came on board. But I will not at this moment tell anyone how that 11th came on board. That is that. I just want to ask you a direct question, bro. You said Shulamite came, she said some things that you pick from. Like what and what did you pick as truth, and like what and what did you throw away as lies?
All right. When she said, I remember one, when she said Critical Thinkers were the one controlling Baba's money, or she was in charge of the one in charge of Baba's money.
Did she even know Critical Thinkers?
We knew that was a lie.
Later she now said, ah, I used to think anybody
You don't know.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ délẹ̀.
that call Baba Mohbad, they are Critical Thinkers.
Thank you. You knew it was a lie. Thank you.
See, yesterday when Baba came out and Baba said everything, all of us went hard on Shulamite. We went hard. I don't know how you didn't see that part. Everybody went hard on Shulamite. In fact, they discredited her immediately.
What are the things?
Immediately.
What are the things you pick as truth and the rest lies?
Me, I've just mentioned one to you now. You know, it's this conversation over days, right?
Yeah, pé lánàá wọ́n lè lọ lánàá, yes.
Yeah, over days we picked up a lot of things.
I Someone said it yesterday.
See, I'm not. Yeah, see,
Zumi, if I see it, I will bring it out. If I see it, I will talk about it.
Hello, ṣé mo lè sọ̀rọ̀?
I didn't see it. Maybe I will start.
Ṣé mo lè sọ̀rọ̀?
Okay, sir. Okay.
Yeah, good afternoon, everyone, please. My own is going to be different for all what you people are saying since my opinion. If anybody on this planet said Baba does not want justice or Baba wants selective justice, let that person go and kill his son and look for justice for that person. Baba did not call any one of us. Thank you.
Okay. In response to what you said, sir, are you going to address the same thing to Bukky Jesse that said Baba does not want justice? Because you can't pick and choose.
I'm not mentioning name. I'm talking to you.
He did not, Baba, I did not mention your name. He
But it's
See, I knew you were
said if anybody,
he
I'm
talking to me.
said anybody.
talking to you. If you are not, if you are
I knew you were talking to me. I knew you were talking to me.
Agunmọ́lú did not say, he said if
not sure, go and kill your son and look for
But
Anybody,
justice for your son. Who call you? Baba call you.
He said if
Jagunmolu,
Go and
anybody,
but you see, but that is
look, go and kill your son.
hold on, hold on, don't attack.
a personal attack now. But that is a personal attack now.
Jagunmolu,
But that
No, it's not personal.
why why do you think that Adura
I can say if anybody, if anybody.
I'm attacking you. Go and kill your son and look for justice for your
you see, you see, you
No, you can't, nobody
son.
hear what he said. You hear what he said.
can attack anybody here, please.
Ẹ jẹ́ filẹ̀
You hear what he said. You hear what he said. But you
Don't worry, don't worry, Jagunmọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má attack anybody.
Big Bukky Jesse is not here to defend her, so let's leave her.
Ẹ bá ti wá sí àlè má jà now.
But Jagunmolu, he wasn't talking to you at first.
Yeah. Jagunmolu, but why do you think that?
Bukky Jesse is not here. I'm not
Yeah,
He wasn't talking to you.
talking to Bukky Jesse. I'm talking to you.
yeah.
If you
See, you see what you see, have I said here? Have I openly said Baba is not
No, because you attacked him
Baba
Baba is not looking for
first.
Prince, please don't attack him.
justice.
Baba Prince, please, please, I'm begging you. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
This is not matter of attacking.
ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa
Ẹ jẹ́ ká máa gbé
No, no, no,
lọ,
direction yẹn lọ.
Jagunmolu,
ẹ jẹ́.
Ẹ má wá jẹ́ kí ẹ má ẹ jọ̀ọ́
don't go, don't go, please.
No, I don't see.
sir.
I don't want to disrespect.
Why do you think?
I don't want to disrespect Agbala.
Wait, no, no, no. Let's talk about. Let's continue. Why do you
Jagunmolu,
Let's continue, let's continue
think Olo?
Jagunmolu, engaging one another,
our talk.
Ó ti lọ.
we learn from
But Baba shouldn't have said
Mommy Riali, why do you drop her?
learn from
Baba was no,
Mommy Riali,
we learn.
Baba wasn't attacking him first.
why do you drop her? Why do you drop him? I can see your hand. Nobody, why will, because I see your hand. Ẹ má jẹ́ ká bẹ́ anybody jà. Wọ́n ti ní ká lọ ẹ pé bí Mọ́mí Kọfí ṣe wà ní gbogbo wa.
Ṣé màá ṣe máa ń ṣe báyìí? Ẹ jẹ́ ká dákẹ́ jàre ẹ̀ kó tọ̀rọ̀.
Sherry, this is, let me tell you one thing.
Ṣé moderator ló drop ẹ?
Ẹ má bẹ́ anybody jà, kò ń ṣe ẹni
There is nothing Baba Amori,
ẹ bá drop
àwa tá à ń jà
there is nothing
ẹ
ẹ wá jà bíbá ẹ bá mi ò fi kíní ẹ̀ ṣe personal issue.
Baba we do on this justice that will satisfy all these
statistics.
Àwọn akọ́ni ò ṣe personal issue.
useless boys.
Ẹ má yẹ ká máa fi ṣe personal issue.
There is nothing Baba will do that will satisfy all these Useless boys.
Question tí wọ́n ń bí ó ń dá wọn lóhùn.
Let them go and kill their son and look for justice for their son.
Ẹni ó ń bí gbogbo question tó ń bí mọ́mí bàtà mi sọ̀rọ̀.
Daddy, ẹ má sọ bẹ́ẹ̀ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ daddy, ẹ gbọ́, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ ṣe rí every time tá a bá ń sọ̀rọ̀, ẹ yẹ ká máa rub mind, a fẹ́ solution ni. So ọmọ kékeré gbọ́n, àgbà gbọ́n.
Yes, we are rubbing mind here ni.
This is not matter of rubbing mind.
Daddy, ẹ hold on sir.
He's trying to pollute our mind.
No, it's
Daddy, ẹ
He's trying to
not police. Ṣé
it's not
pollute our
àwọn ẹgbẹ́
there.
mind.
gbogbo wa ni? Nobody is policing anybody
Daddy, I'm sure you can't pollute our mind. You can't pollute our. At first, daddy, ẹ máa gbọ́, kò lè pollute mind wa.
So you come, Baba is not looking for justice. Baba is not looking for justice. Is it him looking for justice?
They have never said Baba is not looking for justice here.
Daddy, ẹ hold on sir.
Òun àti wọn
Kò sọ bẹ́ẹ̀,
So when
lọ́jọ́ sọ
TikTok
Baba petitioned
ìmáa gbọ́ nǹkan tó ń sọ.
Daddy, calm
Darosha,
Kò sọ bẹ́ẹ̀ bíbá ẹ̀yin lè wá sálẹ̀ kan tó sọ pé interact pẹ̀lú wọn.
down, baba, ẹ calm down sir. Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀,
Wọ́n
Baba petitioned Darosha
kò sọ bẹ́ẹ̀.
béèrè question, ó dá wọn lóhùn.
against the environment, and
Wọ́n béèrè question, ó
Ẹ wo
Baba said,
dá wọn lóhùn. Ẹ jẹ́ ká máa ní
Prince, ẹ ní sùúrù.
they said it is Adura,
Daddy Prince, Daddy Prince, Daddy Prince, kò
Mr. Prince, Mr. Prince, ẹ
and
sọ
ní sùúrù.
Adura, they said
bẹ́ẹ̀, kò ẹ
ẹ̀sùn àtàwọn olórí bá ti
if it is Adura,
jọ̀ọ́,
sẹ́yìn ìgbà mi
they should go and prosecute Adura.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Daddy, ẹ calm down. Daddy, ẹ calm down.
He did not hear that one.
No.
Daddy, ẹ calm down. Daddy, ẹ calm down. At first, Daddy, ẹ calm down sir.
He did not hear that one.
Àgbàlagbà náà ní ẹ calm down.
Mr. Prince, ẹ jẹ́ ẹ mute náà, ẹ jẹ́ ká gbọ́rọ̀ àwọn.
Wọ́n ń gbọ́ tábìtì ẹ̀yìn sọ̀rọ̀.
Mummy, kí lẹ wí? Ṣé mummy mi náà mi rà?
Ta ló fẹ́ sọ̀rọ̀?
Mummy, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Wọ́n ń gbọ́ tábìtì.
Mi kàn fẹ́ kọ́ mọ̀ pé no, that lady ẹ máa yẹn.
Okay.
Ok, mummy, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Ẹ káàárọ̀, good morning. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀.
Ẹ rí Sister Amori, the difference between listening to Jagunmolu and listening to Prince TikTok Comfy Guresi is that Jagunmolu, I've never believed Baba. Okay? And that is the angle where it's coming from. You said that Baba and kí lorúkọ ẹ̀, Shoulder Mites were in the same place. Jagunmolu said that. TikTok Comfy now said that's a studio where she came to make some songs. And she's going like, okay, when Baba was there, Baba is supposed to say this, do disclaimer right there. Do you know that this same lady came the following day? And I was asking Baba when someone in Oluwamesi was there. Baba now answer and said, gbogbo nǹkan kọ́ ni fracas. And on that platform, people were like, kò yẹ kó dá mọ́mí kóòṣì lóhùn bẹ́ẹ̀ yẹn, kò yẹ kí bàbá mo ní ẹ ní sùúrù. A need láti ṣe fracas. Bàbá lè máa sùn kó jẹ́ gbọ́ yẹn ló yọ wọ́n busy. You understand? I am speaking from an angle of person that is working with Baba, that understand Baba's emotion. These people, the sniper dashing to Jagunmolu, I look for a lot of ways to make sure we discredit Baba Loba. Yesterday, Baba came out. I was not on this on Black App. They said Baba came to apologize. Either we find out that some things are not right or some things are wrong or some things are lie, as we that we are following Baba. To us, he has came to apologize. And we are believing and starting to build another relationship again. This guy came right about when we are trying to go back to what we normally do, supporting him, looking into issues, how we can go move forward. And he's on the platform trying to discredit what Baba have come to do. So, to me, he's not supposed to come and say what he's saying because he's coming the way that the prince said to pollute us.
Mummy ayé kò tọ́, ẹ má bínú pé màá sáré interject yín. À ń discuss bíbá yìí lọ ni àwa àti 247 àwa lórí platform, ó ti yé yín. Jagunmólú wà tàmí àrí. The question 247 wọ́n béèrè pé wọn kò ń bàṣì bàbá lálẹ́ àná. Why tó fi ń bú Ẹni sùúrù mà, ẹni sùúrù mà, ń bọ̀ mà, mo bọ̀ ẹ má.
Ẹ ní sùúrù mà, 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 ẹ ní sùúrù mi tí ẹ fẹ́ tì dáadáa.
Àwọn ní Jagunmólú ti ẹ̀mẹ́ni mo wá gbé wọn sókè. We are doing mummy mummy tó fi wà bí.
Ẹ jẹ́ kí mummy ayé kò tọ́ sọ̀rọ̀ tán, mọ̀rí ẹni sùúrù. Ẹ jẹ́ kó land.
Sister Amori, mi ò tiẹ̀ fẹ́ interject nǹkan tẹ́ ń sọ torí mo fẹ́ gbọ́. But I need to say this. Sly, King Sly, King Sly, you are on the comment section. Yes, we are trying to build the relationship again.
Ẹ má worry, mama delete wọn, ẹ má worry, mama delete wọn láti fi yín.
Mi ò ní ká delete, ẹ má worry, ẹ jẹ́ kó gbọ́ nǹkan tí mò ń sọ. Yes, Baba came and spoke the way he spoke the other time. He came again To supervise television, and he came yesterday to apologize. So we are starting to do what? To build that relationship with him again. If you don't understand, go and sit down. You are part of the people that want Baba Aloba down by all means. I'm talking to you, King Sly. Don't be muted and don't be blocked. Everybody know what they are doing. On this black app, we know what we are doing. And I know most of what you people do is to make sure Baba did not get support. Once you see that the house is not in order, you want to do what you want to do to make sure Baba is naked. We are his clothes and we will continually to cover his nakedness. I am telling you, no matter what he came out to say, we will support him as far as on this justice for Mohbad. So kó gbórí ẹ̀ dúró, kó gbọ́, kó tẹ̀lé Jagunmólú lọ, kẹ́ lọ tún lọ ṣe àgbo yín tẹ̀ ń ṣe kẹ́ mu lára ẹ̀. So what I'm saying is
Check.
Where we are coming from, we know where we are coming from. I'm saying it. This the sniper that changed to Jagunmolu, we have listened to him on other platform. Why are you running around now because Baba came out and you are picking fault in what he came to do? He has come out to beg.
Hello, mommy. Ṣóun ni the sniper?
Mo ń kọ́ o.
The sniper ni ó ṣèǹjì orúkọ ẹ̀ sí Jagunmólú.
Ah,
Òun ni the sniper.
Òun kọ́ o.
Òun ni Amori.
247 ẹgbẹ́ òun ní
Òun ni.
Òun ni.
Mi ò mẹ́tẹ́lì sniper.
Òun ni. Òun ni the sniper. Òun ni.
Òun ni.
Ẹni
ah,
That boy is a useless boy.
ẹni sùúrù, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi.
That boy is a useless boy.
Daddy Prince, ẹ má sọ pé useless boy, ẹ má sọ useless boy. Ẹ jẹ́ ká máa wo bí tá a ti máa sọ̀rọ̀ yẹn. Kò ní òótọ́ kọ̀ọ̀kan, mummy Buttermint, kò ní òótọ́ kọ̀ọ̀kan because mo fẹ́ ẹ fẹ́ gbọ́rọ̀ tó máa sọ. Kò sí ọ̀rọ̀ lẹ́nu the sniper. I am saying the truth. Everybody, when I mention his name, you will see that people will comment.
Okay ma, okay ma.
Ṣóyè yín mà? Kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Bàbá mi fẹ́ sọ̀rọ̀ Ẹni sùúrù.
Kò ń ṣe èèyàn tó yẹ kẹ́ ẹ listen sí.
Mummy ni. Mò ń agree pẹ̀lú mummy ni, mò ń agree pẹ̀lú wọn ni.
Yeah. So that guy kò fẹ́ nǹkan gidi, kò fẹ́ nǹkan rere kó wá láti Jerusalem Alọ́ba, and we have to give it to him like that. Kó máa lọ. Thank you, Sister Amori. God bless you.
Let me quickly say this.
Ọ̀rẹ́ mi.
I want to come down before Mr. Isaac so talk. You see, we are all of us here. There's nobody less than 18 years among us. And if we are given a narrative, and that narrative, they are keeping knocking this man. I don't know how you people feel. Or me, I feel so bad that somebody who lost his son and is not inside that house. This the sniper, since I know him, everywhere he goes, he normally come with Baba's fault. And that person will come to our platform here. He want to set that narrative for us, and we say, let him talk. We are rubbing mind. Which type of rubbing mind is that? Because this boy, I know him now. I fought him several times, even in supervised platform. I've went up there. I have fought him with supervised. I fought him also because all what they are saying, when Baba wrote a petition against the embalmment, and they said in the station that it is Adura who embalmed.
Nàìjíríà ló ti ń
Baba said, whoever do the embalmment, if at all is his mother, he should go down for it. And up to today, police keep that thing under their cupboard. These people will still come out, tell you Baba was sleeping. They take a phone, go meet him. His Baba was inside that house when the boy was spying. What do you, they are looking for what they want to use to nail the man. So if Baba now, because of what is happened, Baba should not have his social life again because he lost his son.
Should not have a social life? So are we better than Baba? So don't let us tolerate all those rubbish narrative. When they come up, stop them immediately. Let them go to their platform. Let them go and narrate it there. There's nothing new is coming out from them. Kò sí nǹkan rere kan tó jáde láti ẹnu Sodom and Gomorrah wọn. Tó bá ti kó nbí sí, ó tún lọ sí another platform. He's going to set that narrative again. He's not convinced. There's nothing you people will tell him that will convince him. So I'm sorry if I offend anybody on the platform. I just come up to give it to him.
No problem. Yes.
Thank you. God bless you.
No problem. Sọ́dọ̀ ilẹ̀ tí sọ́dọ̀ yìí ni pupu ti ń dé ni. Ẹ̀ ń dáná nu kíṣìnì ni.
Yeah, I'm at work. Iṣẹ́ mo wà, rédíò ló ń sọ̀rọ̀. Sorry.
Wọ́n rò pé ẹ̀ ń ṣe píopío.
Ẹ blip blip tí mo fi ń ṣiṣẹ́ ni. Ẹ má worry.
Àmọ́ rò pé ẹ̀ ń ṣe píopío ni.
Pop but ìwọ tí wọ́n ìwọ ò mọ̀jú kó àtòbò lọ́n tiẹ̀, wọ́n ti fi ṣe ẹ́.
Iṣẹ́ àkọ́rẹ́ mi.
Wọ́n ti fi ṣe ẹ́. Òun ló ṣe ń bá mi sọ lánàá pé kí gbóná ńlá gbóná ọ̀la. Ó jẹ́ ṣọ́ra ẹ. Daddy Shark, ẹ wọ́n ọ̀nà ọmọ yín o.
Iṣẹ́ àkọ́rẹ́ mi.
Ìgbà támọ̀rí bá jọmọ mi, ẹ fẹ́ ẹ tiẹ̀ jẹ́ kẹ́mi mi náà gùn. Bàbá Prince. Omi ayé kò tọ́, aṣíṣọ lójú eégún. Ẹ kú iṣẹ́ ìyá mi. The host Àmọ̀rí, Daddy Prince, ẹ̀pẹ́ Ọlọ́run wá, 24 celebration, buttermeat, Mr.
Thank you, ọ̀rẹ́ mi.
Guresi, Mọ̀mí Comfy, oníjó ẹ̀yẹ.
Gbàngàn ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kẹ́kẹ́ àmàtíkì wọn lánàá.
Gbọ̀ngàn.
Ó yá.
Rárá, Jagunmólú mo fẹ́ kí. Jagunmólú mo kọ́kọ́ fẹ́ kí.
Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yàtọ̀, ó yá.
Ṣé ẹ mọ̀ pé Àmọ̀rí approach wa ti yàtọ̀ ń sìn. Ṣe rí, coming from a platform náà ní pé kí n máa bọ̀ lọ́dọ̀ Àmọ̀rí pé ọ̀rọ̀ kan wà ń bẹ̀ ló jẹ́ kí n sá wá bí. Level téèyàn kan máa wá síbí tó máa wá distract wa, waste energy wa, that era is gone. The era of donation, baba is donation, that era is gone. Host tá a bá dárúkọ ẹ̀ ń bí, a kàn wá fi ṣẹ̀fẹ̀ ni.
Ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀ ẹ́ ṣe é dẹ̀ sọ bẹ́ẹ̀ lánàá o.
Kò ẹ̀fẹ̀ ló kù. You see, when you begin to defend whatever they are saying against Aloba, you give them attention. The last owó tá a dá àtẹlẹ́ tá a dá before now, sọ́wọ́ àpò bàbá la dá sí ni. A tún ń sọ fún yín pé 30 million wà ń bẹ̀ lọ́dọ̀ àwọn tó wà, sápò Alọ́ba ló wà ní. Personally, I want to give him money today, I can give him. Tí n bá kẹ́ bàbá owó ẹ̀fì lábẹ́ agbetí ajá, mo tún fẹ́ kó wọ canvas lérí òfì, ṣe bẹ́ẹ̀ mi ni, ebó owó tèmi ni. Anybody that feel he want to give Aloba anything, feel free to do that. But on justice for Mohbad, we have a structure on ground. Anybody tó bá wá fẹ́ débí o, tó lò ní ẹ, Baba should have done this, come with your own solution. Ẹ̀yin tẹ́lẹ̀ ní foundation, ẹ àgbà mẹ́ta nídìí ẹ̀ta lóríta mẹ́ta, èèyàn mẹ́ta ti tó fún foundation yín, ẹ lọ form ẹ̀ kẹ́ẹ̀dẹ̀ rìn síwájú, kò sí jà mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá believe wípé ẹ ní ìdí Alọ́ba to pursue justice, go ahead. Why should Aloba still be becoming topic on our platform when you say you don't need him to get justice for Mohbad?
Exactly.
Why? What makes Aloba still relevant when you are telling the whole world that you don't need this man to get justice? So for the past 2 years, you cannot organize yourself together. Foundation kan ò lè jáde láàrin ara yín. I asked African TV, there are over 200,000 foundation in Nigeria. There are coalitions of foundation in Nigeria. Kí ló dé tó yà pariwo Alọ́ba lánàá, ó gbẹ́sẹ̀ òkè, kò rìn dáadáa? Àwa là ń bá lọ́ba deal, àwa la recognize ẹ̀ nínú táwa ń ṣe. Táwa bá ní disagreement pẹ̀lú ẹ̀, kò fa justice. Anybody tó bá fẹ́ sunkún lórí ní tálọ́ba sọ lánàá, kó lọ máa sunkún ẹ̀. So on this matter, because they are all comrades now, according to Baba Spirit, Baba Lashiwa. Oh, Jagunmolu is such a general.
Oh, he's a major, he's an artillery, he's a battalion. He's one of the generalissimo in this justice for Mohbad. Oh, Jagunmọ́lù! Alẹ́ bẹ̀ làbòsíkà. Ẹ̀bẹ̀ làbòsíkà. Ẹ̀rù ká máa ní táìmù àti máa ké ẹ kéré kíní kan. Olúkálùkù máa kéré iṣẹ́ ogun ọwọ́ ẹ̀. Bọ́n bá ti ń gbé wá látòrí Papariano sísàlẹ̀ pátápátá. Ẹ máa pé yẹ́ẹ̀sì ọ̀gá ni ẹ sáà lọ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe. Akínyìn ẹ bẹ́ẹ̀ ni ẹ máa sọ fún akínyìn o, ẹ̀yin ará ilé ọ̀kan, ẹ̀yin tẹ́ ẹ lé àìdíà jù wá lọ, ẹ kúkú ti sọ pé àwa agáàgé alọ́ba and you can do it better.
Jagunmólú ṣáà rí pé ẹ̀yin ní ṣàkìtì kinsìn. Ẹ tún sì
Mo ti kí yín o.
Ẹ tún sì
Mo ti kí yín, gbogbo yín pátápátá mo kí yín o. Ṣùgbọ́n tó lúkálùkù bá ṣe, Ọlọ́run máa san lẹ́san ẹ̀. If somebody comes here for personal beef because you don't like somebody, some people don't like Guresi, that is the reason why they are tackling Aloba. Some people don't like York, that's the reason they must fight Aloba. Aloba said, "Ah, Mommy Comfy," and Mommy Comfy is dancing, headache ní fáwọn kan. He call Bukky Jesse mommy, it's an headache for some people. Tí n bá ti wá pé Mommy Comfy ń bí wèrè yín tíyà yín sọnù tẹ́ ẹ̀ níyà ń lé, bóyá sọ fún yín pé mi ò níyà tèmi. Mommy Comfy is Mommy Comfy, bàbá Alọ́ba is bàbá Alọ́ba. Ẹ ẹn tí ò bá ti dùn mọ́nú yín kó forí gbálẹ̀.
Àbí?
If you have idea on this quest for justice, if you have Aloba issues that you are analysing, chapter analysis ni a ti close it. The man has come out to beg. If you know the motive of the man come out, you can read mine better than all of us. You also have a choice whether to continue to support or not to support, to donate or not to donate. We will not hold you responsible. But Aloba is not the one obstructing justice. Aloba is the one that lost his son and is not saddled with the responsibility for investigation.
Ó dàbí pé Jagunmólú rò pé ẹ kí òun dáadáa, bí ọmọ bẹ́ẹ̀ ṣe kí àwọn.
General of the general, mayor of the mayor, generalissimo of the generalissimo. Oh, my brother, Jagunmolu, orúkọ ló ń ro Jagun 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 Jagun. Ah, we hail you. We are not condemning anybody. You can see even the way I'm standing. But ẹ̀bẹ̀ là ń bẹ̀, ẹ má distract wa when it comes to moving forward on Aloba issue.
Irọ́ wọn ní ká má sẹ́yìn ẹ fi Jagunmólú lẹ̀ wọ́n tó wà níbi tó bá gbé wọn kò lórí.
Ah, we are not going to entertain distraction on the motive of Aloba.
Gbé nǹkan lórí.
No, we won't entertain it. Because ó ti broke ni, ó wá fẹ́ tàn wá ni, ẹjọ́ tàn mí kó gbowó lọ́wọ́ mi, ẹjọ́ tàn mí. Ọ̀rọ̀ tó sọ lánàá ó nítumọ̀, ó níjàpá, ó gbọ́, ó sọgbọ́n kọ́, ó jábọ́, ó tún fọ́n káàkiri. Ṣé sọ̀rọ̀ tó sọ yẹn logically ṣó nítumọ̀ àbí ò nítumọ̀? Ó nítumọ̀. Ó calm down. Ṣé èrò kò easy ni? Àmọ̀rí tó o bá fún oníbàárà lówó tí ò expect lọ́dún ẹ̀, ó mọ̀ pé oníbàárà máa búyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ló pé, ah, na kobo you come give me. Alọ́ba tẹ́ ẹ bá pè ní greedy man, a greedy man ló wá mú integrity ẹ̀, ló wá sọ sílẹ̀, ló wá ń rá bàbá wájú wa. Ṣáàjọ́ lọ́n ni, ṣáàjọ́ lọ́n ni. Ṣó ti jáde tá a sì fi ẹ̀kọ́ owó sápò ni? Èèyàn ló suggest bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó dẹ̀ ní à ṣobówó náà ló máa lu mú lọ bẹ̀. He's not saying put it in my pocket. If you give him ticket today and you say baba, and somebody said a ti donate owó fún látijọ́ yìí, níjọ́ tá à ń donate owó fún látijọ́ yìí, ṣáà ní kó fi jẹun ni àbẹ́ a ní kó máa fi fight justice? Ṣé báwọn kan ní governor lọ fún lówó, tí president lọ fún lówó? And we are not even saying give him money by force. If you think you have, give him. If you don't have, give him. But if it is justice for Mohbad, the movement, we have a way of collecting money. Àwọn tí wọ́n ń gbowó justice for Mohbad gan tó wá jáde mọ́. They go and meet people that they think can donate in-house, and we raise whatever we have to raise. So era ká máa sọ̀rọ̀ owó ó ti kúrò ní justice for Mohbad. Era of donation ti lọ. Era of ìtòlúkálùkù bá ń ṣe, what step are you taking to get result?
No
Ó la wá sìn. Kò sẹ́yìn kankan tó máa jáyàn jà mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Lórí ìkànnì àti ní spiritual leader Àrífà, lórí ìkànnì àti ní major, àní police officer onílé, àtúndó lórí ẹbí. Ah, ah. Béèyàn bá lóun ya wèrè kò lè ní.
Olórí ẹbí. Alólórí ẹbí náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá lóun ya wèrè lórí ìkànnì, Àmọ̀rí béèyàn bá ya wèrè lórí ìkànnì kò lè ní wárápá tó Papariano.
Àmọ̀rí ló nìyẹn.
Kò séèyàn tó ní mental health challenge tó Papariano lórí ìkànnì.
Ẹ client àmọ̀rí làwọn yẹn, àmọ̀rí lórí tó yẹn.
Gbogbo wèrè wà ńbẹ̀. Ẹ á sì bára wa jà mọ́. Papariano gan sìn general ni, gladiator ni.
Ẹ Jagunmọ́lú làwọn náà gladiator lọ́wọ́.
Ẹhẹ́n. Ṣùgbọ́n pé what happened yesterday is like somewhere Baba is going.
Jẹ́.
Àti Sodom and Gomorrah tí wọ́n gbé wá tó wá sọ̀rọ̀, ó ti di àfẹ́yìn tẹ́gùn fi sọ. Is past, it's a new chapter.
So àwọn náà ti ń jí, àwọn tí ń jí orúkọ wa gladiator báwo? Ah.
Àmọ̀rí o gbọ́ àwọn ọ̀rọ̀ tán tán sọ lánàá ni model critical thinkers àti model yín náà lọ adopt nígbà tán jáde wá.
Eh?
Model critical thinker àti model yín, we will now do it like this. There's nothing different. Mo sọ pé critical thinker, ẹ kú iṣẹ́. Ẹ̀yin ìyá abiyamọ lọ́tún lọ́sì, I salute you all. Kò síjà mọ́ o, ẹ fà lọ́ba lọ́rùn lẹ́ o.
Gẹ́gẹ́.
Mummy Coffee, Madam Coffee, ẹ káàsán. Ìjọ ò lẹ máa tún jó ijó àná fún wa báyìí? Entertainment ẹ fún wa lánàá yẹn ó ga o. Ah, ìjọ ò lẹ máa tún jójó yẹn fún wa?
Ó dà ń pé ijó yẹn ló dá wàhálà lẹ̀ lánàá yẹn. Ijó ọmọ mi kan fi yẹn ló kọ́ sí
Ah, ijó yẹn lágbára, orí gbogbo ògbóró dàrú.
Wàhálà wọ́n kàn trick ijó Ijó yẹn kàn lọ trigger orí burúkú wọn ni.
Bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ wà, kò síjà mọ́ o, ìjà ti lọ.
Wọ́n kàn ya wèrè, wọ́n bá ya wèrè sí gbòòrò. Àwọn wèrè kan kóra wọn jọ, wọ́n ní ẹ alọ́ba kìíní kan kìíní kan, wọ́n lọ wọ́n ń soríṣiríṣi rẹ̀kẹ̀tẹ̀ ní kìíní kan, rẹ̀kẹ̀tẹ̀ ní kìíní kan.
Ìgboro dàrú ni o.
I don't know what's wrong with all these people. If you know Aloba, gẹ́gẹ́ bí Mr. Ishaq ṣe sọ, if you know Aloba is not looking for justice, ẹ jọ ẹ sílẹ̀. Go and do your justice the way you want it. And if you want to report him to EFCC or SFU or Nigerian police, write your petition. Don't come on social media and be saying the same thing you have been saying for almost 6 months. Ah, we will sue Joseph Aloba. We will do this, Joseph Aloba. Do what you want to do. Ẹ ṣáà forúkọ yín síbẹ̀. Ẹni tó fẹ́ sign ẹ̀, ẹ ṣáà jẹ́ kórúkọ ẹ̀ wá ń bẹ̀. He didn't sign any pact with anybody that, okay, agreement rèé, tó wá fún mi ní 10,000, iṣẹ́ báyìí ni máa jẹ́ fún ẹ, nǹkan báyìí ni máa ṣe fún ẹ, ó yá, mo sign, let there be a contract. There was no contractual agreement. A donation was done. Ẹ wo, don't let me discourage you that disgraceful step to take. Go ahead. I could hear Andy was just anything one. I don't know why you should be discussing on an audio. Tony, ah, it was one out of anus. Insulting you, insult, as in, insulted you, insulted your parents, and you could still be talking. Ah, Berekete said, he has given you your own pound of flesh, and they are still playing it just to what Berekete did not say, you were bringing it out. Baba Berekete, if not that it is not right. Baba can be on live and put Berekete on call, and you hear their conversation. There is nothing. Anytime wá lè máa rí ìrìkúri. That is what justice for Mohbad stands for. It is what you want to hear, you will get, but you can never get the truth.
Ẹ̀gbọ́n Rexy, that audio, that recording was surprising because wọ́n ń bú ni, but wọ́n ignore part yẹn. Wọ́n wá
Why ignore? Only where were you when I was giving money? Kò lóun fún bàbá lówó now. Ah, ó ti gbowó kínní, ó ti ṣe kínní kan. I don't know why you don't. As in,
They just change it pé bàbá ti gbowó, ó ti gbowó.
He said because of his family, He's withdrawing the case from Berekete because of family had settled, family wo ló settle.
I don't know the hatred for that man. Why?
Blessing, ẹ jẹ́ kí n sọ nǹkan lórí ṣe bí ọmọ tí ó bá bàbá ló ń jẹ́ Sodamite tàbí ọmọ yẹn, iṣẹ́ ọmọ tó já wá wọn yẹn.
Bẹ́ẹ̀ni, no, okay.
Ọmọ tó já wá wọn yẹn, kí lorúkọ ẹ̀ tí mọ̀mí kọ́ fi Ìbò ní Sodamite.
Sodamite ni. Bẹ́ẹ̀ni.
Ẹ rí ìgbà tí ọmọ yẹn pè wọ́n ní studio, bàbá wà ń bẹ̀. Òun náà ṣe believe kan tí ọmọ yẹn sọ pé bàbá wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn, of which ọmọ yẹn gangan ló set bàbá up. Láàárín èmi àti àwọn èèyàn bá
Àmọ̀rí, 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 nǹkan tí wọ́n fẹ́ gbọ́ Ló ń pè jáde látẹnu ọmọ yẹn.
Yes, ṣé ẹ mọ̀ pé láàrin èmi àti yín, wọ́n rò pé bóyá
What because tí bàbá wá ẹ máa gbọ́, bàbá wọ́n rí bàbá o, wọ́n rí bàbá o, ó lóun wà pẹ̀lú bàbá o, kò lóun wà pẹ̀lú bàbá o. It's what they want. Look, kò sí. Okay, I said some ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Blessing kò ṣe pé ẹ̀gbọ́n mi ẹ fún mi ní àyè fún mi.
If I want to go on video and show Baba and say this, I can do it. Ṣé wọ́n ní mo sọ̀rọ̀ tó ní mo wà sentimental pé I'm not being truthful? Because I didn't say what he wanted to hear. Ṣé nǹkan tí wọ́n fẹ́ gbọ́, òun lọmọ yẹn sọ fún wọn. Nǹkan tí wọ́n dẹ̀ ti coach ẹ̀ pé kó wá sọ, òun ló ń sọ. Because that lady spoke out of he spoke nothing that is real. Gbogbo nǹkan tó sọ pátá, it was just to make them look as if pé gbogbo àwọn ibi tí bàbá wà o, wọ́n manipulate bàbá ni o, wọ́n kà fún bàbá ni o.
Ìrẹsì ẹ̀yin gangan gangan, ẹ jẹ́ ìsọ̀kan fún yẹn dúró. Àní nǹkan tí mò ń sọ ni pé ọmọ yẹn tó jẹ́ Shodamite àbí kí lorúkọ ẹ̀, ọmọ yẹn gangan gangan, òun ni bàbá ló set bàbá up pé because ó ṣí kámẹ́rà ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ṣe bẹ́ẹ̀ mọ̀.
No. No.
Ẹ get ẹ̀.
Àmọ̀rí ò get ẹ̀. Àmọ̀rí, jẹ́ ń break ẹ̀ down fún ẹ. Tọmọ yẹn bá wá sórí platform ẹ̀, tó bá sọ̀rọ̀ méjì, kódà kí bàbá dúró kán máa wò báyìí, unless tó bá jẹ́ pé gbà tó ń sọ àwọn ọ̀rọ̀ tó fi ń parọ́ yẹn ni bàbá wà ń bẹ̀. The fact that I see somebody with baba does not validate any content anybody gbé wá fún mi. Somebody came on the platform, a very experienced host, and York Daddy gave a narrative pé gbogbo owó tí media tí bàbá ń ṣe, critical thinker náà fù tiẹ̀. So mo question tẹ́ni yẹn fi béèrè tó fi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, kí ló bẹ̀rẹ̀?
Ṣé nígbà tí justice for Mohbad ti bẹ̀rẹ̀ ní àbí báwo? Ṣé sọ̀rọ̀ yẹn jọra wọn? It means that they are always looking for something to use to drive towards a goal. Ta ni ètèyàn bá wà lọ́pọlọ? Ìgbà wo ni critical thinker form tí York Daddy àwọn máa sọ wípé jọ́ tí justice for Mohbad ti bẹ̀rẹ̀ làwọn sponsor bàbá? Bọ̀ ṣé mo tako ẹni yẹn? Mi ì tako ẹ. Mo ti mọ̀ pé ẹni yìí is only looking for something, a material for content, looking for fault. Somebody walk into a platform, ó ní Gùrẹ́sì family member bàbá ni, ó ń dẹ̀ mọ́ bàbá. So tí n bá réyàn tó ń bá bàbá jẹ́nu plate nsìn, tó wá ní Gùrẹ́sì is a family member of bàbá, mi ì ti mọ̀ pé something is wrong. It's because ọmọ yẹn gbọ́ wà comfortable wípé in fact
Jagunmolu ní they tackle her, they tackled her. Where? When? Ta ló drop?
When? At what point?
After came back, that was when you tackled her.
At what point? Ìjọ tó sọ̀rọ̀, ìjọ tó No, wait now, Àmọ̀rí, ìjọ tó pe Gùrẹ́sì ní brother, ṣebí lẹ́yìn ìgbà yẹn ló tún padà lọ?
Exactly.
Ṣebí mi wà ń bẹ̀ ìjọ tó pe Gùrẹ́sì ní my brother? Ìjọ yẹn kọ́ lèmi. In fact, the moment he said Gùrẹ́sì is my brother, vengeance drop from that call pé eléyìí ò tiẹ̀ serious, eléyìí ń parọ́ ni.
Ṣé ṣé Sodamite yẹn ló sọ bẹ́ẹ̀?
But ìgbà yẹn làwọn Yes.
Ah, mi ò rí ọmọ tí mi ì rí rí.
But ìgbà yẹn làwọn encourage ẹ̀, ìgbà yẹn làwọn wá gbé dání, wọ́n wá ní, "Ah, ah, yes, they are going to do this, they are going to gini kan." The kind of questions they are asking.
Okay, on point. Mo ti gbọ́.
Give me one question.
277 ṣé máa yá mi láyè yín fún on point?
Yeah. No worries.
Give me one question tó ń béèrè lọ́wọ́ ọmọ yẹn.
Sáré gbọ́ on point dà.
Give me one question tó ń béèrè lọ́wọ́ ọmọ yẹn that is related to justice for Mohbad.
Ẹ send the request now.
No, I want just one question that they ask that boy that is related to justice for Mohbad.
Ẹ jọ̀ọ́, okay. Jagunmolu, you can still come up o, if you need more clarifications.
One questions that they ask that girl that is related to justice for Mohbad, other than, ah, wọ́n ti bàbá yẹn mọ́lẹ̀ ní, wọ́n gbé bàbá yẹn mọ́lẹ̀ ní, wọ́n ti bàbá yẹn mọ́ kínní ní, ah, bàbá yẹn.
Send request.
That is just what they wanted to hear.
Who is this on point? Because this is the first time I'm seeing you two here.
Yeah, absolutely. This is the first time. Daddy Shark, ẹ jọ̀ọ́ sà, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ jọ̀ọ́. Mr. Madam Amori, firstly, I would like to apologize to you because I'm one of your critic. And reason tí mo fi jẹ́ critic yín ni pé based on nípa ọ̀rọ̀ tí Daddy Priest sọ.
Tó ní pé ẹ̀ entertain àwọn forbidden fruits. Ẹ máa measure àwọn irú àwọn èèyàn tí wọ́n máa gbé sókè kán má máa pollute mind àwọn èèyàn, because ọ̀rọ̀ wọn ń gbà mí. Àwọn ẹlòmíì, everyday ní new people tó ń join TikTok, àwọn tó ní interest nínú ọ̀rọ̀ Mohbad.
Ṣé ó máa Property kan lélẹ̀?
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, ó ti yé yín. So then secondly
Ọ̀rọ̀ yìí gan, ọ̀rọ̀ tẹ́ bá sọ fún mi gan ni kò ní sweet èmi.
Secondly, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe parí ìjà pẹ̀lú Mummy Yétì. Ẹ jẹ́ kó máa robè.
Ẹ ṣé gan.
Now moving forward, ẹ jọ bó ṣe lè design method tá a fi lè contribute fún bàbá without even coming live, torí next topic tó máa fi tó ń dúró sí corner tó fẹ́ fi bú bàbá nìyẹn lórí ọ̀rọ̀ contribution fún DNA. So if there is any means tó lè design tá a fi lè contribute fún bàbá without even coming to the public, I will appreciate it. Ẹ ṣe, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Thank you.
Sister Amọ̀rí, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ má Sister Amọ̀rí, nǹkan tí
Ẹ jẹ́ okay.
Hello.
bọ́dà yẹn sọ ń sìn, ẹ wò hàn, ẹ má yẹ kọ́, because tẹ bá ní kó ṣe nǹkan fún bàbá secretly, àwọn èèyàn kan náà yìí máa wà bẹ́ẹ̀ tó máa lọ tà wọ́n síta. Ẹ má gbogbo nǹkan tó máa ṣe fún bàbá yẹn kọ́ wà transparent.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, Mummy Bọ́tà.
Yes ma, ẹ sọ̀rọ̀, mummy, ẹ yẹn sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
On point, to give Baba personal money, okay? If any platform want to give Baba personal money, it is between the people and Baba. And if you want to do that, you can request for Baba's account and give him Baba money. On DNA, we already kept some money somewhere on DNA. On DNA, because you say you can't hear me. On DNA, we have already contributed, put some contribution somewhere. Only if that one is not enough, we come again and we know how to do that. Baba personal account, anybody that want to bless him, anybody. This is not about you going out now and say, "I want to dáwó fún Baba." If you want to personally bless him because you love him, because you don't want him to suffer, you don't want him to do what he's not supposed to do, because you want to show your support for him, you put that money in his personal account. But on whatever we are doing, calling, I mean, suing people, all that, if you want to be contacted to put money in that, this money is strictly when you contribute it, you don't come and be saying, "Àwa la dẹ̀ ń dáwó." You will not hear those people putting money down to say, "We are contributing money, we are not hearing anything." If you don't want to do it, nobody is forcing you. We do things that we don't make noise about, please. But if you want to bless Baba, you can demand for his account. If you are a host, you just feel like today is the day you want to celebrate Joseph Aloba. You needed his account. Request for it. When he's giving 10,000, 20,000, that is his personal money. And please, when you give that money, no dragging. Leave him, let him enjoy life. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Thank you, everybody.
Okay. Mr. Aisha, I can go ahead. Oh, àbí okay, one butter it. Ah,
Ok ma, bí kí àfikún nǹkan tí mummy sọ, because àwọn yìí náà lọ máa lọ sẹ́yìn àwọn ọjọ́ ń pówó ni ọgbà lẹ́yìn ni. Ẹ má nǹkan tí mummy sọ yẹn is the right, that's the period. So ẹ jọ, ẹni tẹ́ bá fẹ́ sọ fún bàbá, àwọn èèyàn máa rí báyìí ni, because àwọn èèyàn yìí náà lọ máa lọ sẹ́yìn, lọ́ máa ní kinní kan, ẹ má dà wọ́n lóhùn. So I really, nǹkan tí mummy sọ yẹn, mo support ẹ. So that is it.
Ẹ ṣé gan. Thank you. Amori, Imagine somebody come to your platform now that Mummy Ayekoto cannot control her account and that I'm the one controlling Mummy Ayekoto's bank account.
ọ̀rẹ́ mi.
And I'm not giving you any evidence. The first thing you even ask is that, how did that person know? Is it that the person was able to access Ayekoto's account to see evidence? Or the person is saying, "Baba told me." He said, "I know for sure that man does not control it. I know for sure." And they all listen and said, "You can't say you know. You can only say maybe Baba told you. Quote Baba, let us hear." That lady couldn't quote Baba now. He said, she knew for sure.
Okay, let's move from that. Somebody came to tell you that this same Baba o was in court doing video inside court for you to give you updates. And this is the person that said the relationship I have with Baba is purely on the music. So why is it following up on the case in court? Ẹgbẹ́ agbọ́rọ̀ tó ń sọ sórí ọpọlọ náà. Ó ní nǹkan tó kàn ń tó tiẹ̀ kàn ń tòun ní career bàbá, nǹkan tó ń ṣe nìyẹn. Níbo ló ṣe wá dẹni tó ń monitor bàbá nù court, tó ń ṣe video call pẹ̀lú ẹ̀? Ó ń jẹ́ bí lọ́ọ̀yà ni. So sound like somebody that is giving baba a good advice that baba now rely on fún advice on justice for Mohbad. These are issues. How can somebody like that even attract a platform of people who call themselves educated elite? How? Bí yẹn bá wọ bí nsìn tó jẹ́ alárùn ọpọlọ, kò take one time láti mọ̀ náà. Àárẹ̀ treat ẹ̀, àgbẹ̀ kó lọ bí tó yẹ kó lọ. But because of the mindset, because if the mind is set at justice, not at Guresi, not at Baba, not at destruction, not at competition, you will not, that guy will not last 30 minutes on any show. She won't last any even 10 minutes on any show. Kí ló sọ tó lè attract mi? Bàbá ò jẹun, bàbá yẹn is hungry now. Ṣáwọn yẹn ojú wọn fọ́, wọn rí bàbá ń ta ni. Àwọn náà ti ń sọ pé bàbá ń yọkùn lánàá o, àwọn náà ló ń gẹ pọ́ǹkì o, àwọn náà ló ń wọṣọ o, àwọn náà rí tó ń wa mọ́tò o, tán ló tiẹ̀ ti ń gara o. Somebody now walk into your platform and said that man is hungry, and you say, "Ah, Guresi ti febi pa bàbá. Ah, àwọn people yìí really máa wọ́n lè really dí pẹ̀lú bàbá yẹn o." Àbòsí náà ń pè é. Àìmọ̀ tó ń ṣe ló ń tì wọ́n kiri. There is nothing that gets said that makes sense. There is nothing. Kí lady yẹn máa tọwọ́ bọ inú abọ́ báyìí pẹ̀lú bàbá, màá kọ́kọ́ consider pé bóyá ó lárùn ọpọlọ, àwọn àǹtí bàbá ń ràn lọ́wọ́ nínú chọ́ọ̀chì tó ń ṣàdúrà fún ni, bóyá wọn á lo oògùn ẹ̀, ó miss oògùn ẹ̀ láàárọ̀ lójó wáta. Ẹ ṣe consider yẹn. There is nothing in everything they've said about that girl other than ẹ jẹ́ á lọ drag àwọn náà. Ah, wọ́n wá list orúkọ and one comfy and that ayé kò tọ́ and that kinní kan, and I just wonder, and that is the girl you now want to come and use as material. Then the man came out to talk. Kí ni bàbá yẹn wá sọ? Ṣé ok, kí ló dé táwọn ò máa bínú sìn wípé bàbá yẹn wá, àwọn tó ń bú Mummy Rich Grace, wọn ṣe wá máa sunkún sí pé bàbá ṣe lè wá clarify Mummy Rich Grace, bàbá ṣe lè defend Mummy Rich Grace? Kí ló dé tá àríwú ẹkún yẹn sun? Because we don't see it as a content for justice for Mohbad. Nígbà tán gbé wá tẹ́lẹ̀, ṣọ́ọ̀bù ní láàrin àwọn two parties, láàrin àwọn tán ní kíní láàrin wọn, àwọn kọ̀ọ̀kan wọ́n raise flag ni. Some people that may be signal here will look very well o. Ó tán, àti move on. Kí wọ́n máa jáde ń sìn pé bàbá, why did baba mention Mummy Rich Grace three times yesterday and mention Ayékòótọ́ once? He mentioned this Guresi only once. Ẹ pé ènìyàn ti lárùn ọpọlọ, ẹ rí pé ó ti lárùn ọpọlọ. To could show you how cheap they are. When baba was saying all the platform, wọ́n tún ní láti smuggle orúkọ síbẹ̀ pé ẹ dárúkọ eléyìí, ẹ dárúkọ eléyìí. Bàbá dẹ̀ miss so many names, a dẹ̀ tún bá yín replace ẹ̀, a tún fún yín ní title tó tiẹ̀ ju tí bàbá lè sọ gan lọ. Ṣé yẹn kò tó ni? Kí ni focus yín gangan in justice for Mohbad? If it is donation, donation is no longer an issue here o. Lẹ́fẹ̀ẹ́ fi distract wa o, it's not an issue o. If it is Aloba musical career, is no longer an issue o, torí pé Sodom and Gomorrah tó wá bá yín gangan, ó ní òun help bàbá lórí music ní ẹ̀dẹ̀ embrace ẹ̀, which means baba music career is not the issue before you now. Amọ̀rí ọmọ yẹn sọ fún yín pé orin ló ń fi help bàbá, ẹ̀yin dẹ̀ fún ní chair ní kó jókòó, ẹ tún embrace ẹ̀, ẹ tún fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó mì pé you have nothing against bàbá kó máa kọrin náà. Kí wọ́n lè tẹ́ ẹ bá fẹ́ twist ẹ̀ ń sìn, tẹ́ ẹ bá tún wá fẹ́ jáde, ṣó yẹ kí bàbá yẹn máa kọrin ni? Nígbà tẹ́ ẹ gba choir master lọ́dọ̀ yín, choir master bàbá, tẹ́ ẹ fún ní chair, tẹ́ ẹ lọ́mọ gidi ni, Tẹ́ ẹ ní thank you for all you do for Alọ́ba, ìwọ ló save ẹ lọ́wọ́ Gùrẹ́sì. Tẹ́ ẹ ní is a better spokesperson for Baba than Gùrẹ́sì, pé ó ti gbogbo ohun tẹ́ ẹ gbọ́ látijọ́ yìí, ó ti bá yín gbé wá síta. Kí ló tún wá fa ẹkún lẹ́yìn ìgbà yẹn? Because you said it pé gbogbo ohun tẹ́ ẹ ti ẹ̀ gbọ́, ọlọ́mọ yẹn ti bá yín gbé síta. Gbogbo ohun tó wá gbé fún yín láti bí how many days now, kí ló dé tẹ́ ẹ lè máa lò lọ for now? You should continue to use that material that that lady gave you. That is to show how stupid some of you are. Àjàmọ́ o, a kàn ń pè ẹ̀yin sákìyèsí ni o. Ẹ̀kọ̀ọ̀kan ọ̀rọ̀ yẹn kàn ń jábọ́ náà ni o, ò ń ṣe pé à ń já o. General ni yín o, gladiator ni yín o, generalissimo ni yín o. Ẹ má bínú pé mo tún lo stupid, ẹ stupid, ẹ̀yin tẹ́ ẹ gbọ́n jù á lọ. But ẹ̀yin náà ẹ rò ó, ẹ rò ó, bàbá ò gbọdọ̀ kọrin. Ẹ dẹ̀ gbé ẹ gbé chair fún Barrister àti Kollington, ẹnì kan máa kọrin sí yín létí. Wọ́n dẹ̀ tún fi picture ẹ tún ní wọ́n sí kámẹ́rà, wọ́n tún sí kámẹ́rà, ẹ tó ra lọ́ba ń bẹ̀. Ẹ̀yin gan lẹ endorse bàbá kó máa kọrin o. If you don't know how you keep changing your stand from believing one thing today, not believing it the following day is what baffles me. Be consistent. Ṣé ká bú bàbá, ká má bú bàbá, ẹ jẹ́ aṣọ di topic. Àwa sọ, a dẹ̀ practicalize ẹ. Ẹ má bu àlọ́ba, a sọ, a practicalize ẹ. Ṣé kán advice bàbá, àwa practicalize ẹ. When bàbá disagree with us, we continue to advise him. Ṣé kán máa ṣépè fàlọ́ba, a practicalize ẹ. In the face of provocation, a tún gbàdúrà ní pé Ọlọ́run á ràn lọ́wọ́, ajé ó gba justice. Donation, àwa la lówó wà ńlẹ̀ o. Èmi ò rí inú platform gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tán ti ń sunkún látijọ́ ìtàn sọ pé owó kan wà ńlẹ̀ táwọn kórèsì láàrin tiwọn. Àwọn tá ẹ fẹ́ take serious nìyẹn o. Wọ́n ń béèrè lọ́wọ́ ara wọn pé, "Can we use your foundation?" Wọ́n trust ara wọn. "I cannot, I cannot, I cannot." Mò ń gbọ́, "I have a foundation, but I can't use it." Ẹ̀yin lẹ dẹ̀ ń preach foundation. How can you be preaching something you don't believe in? You are preaching foundation, you refuse to bring out your foundation. Gbégẹ̀sí now, ish gbójú síta ni now. Only put the money in my account, I will account for it. Ah, dánpẹ̀ ní courage nìyẹn, integrity nìyẹn. Ó put face ẹ̀ out. Ó tún sọ fún mi pé, "Yes, this is the update from this account is coming in. This is the money we have raised with fun." La fi raise owó yẹn. Èmi ò rí ibi tẹ́yìn ti dáwó fúnra yín tó di kínní. Ibi tẹ́ ẹ bá ti ń dalẹ̀, máa sọ pé ẹ má béèrè owó yẹn o, ẹ má béèrè accountability o, ẹ má béèrè ohun tá a fẹ́ fi ṣe o. Àwa ń sọ síta. So if ẹ̀yin tẹ́ tiẹ̀ fẹ́ beat, ẹ tiẹ̀ beat wa in any way, just one, I'm challenge, it's a challenge. Beat us in one thing other than noise, other than know it all. Gbogbo structure tá a lè gba justice ló wà lọ́wọ́ yín pátápátá. Ẹ dẹ̀ tún lẹ́ẹ̀ ní ìdálọ́ba, ẹ dẹ̀ stop ariwo. Ẹ ní gbogbo idea tẹ́ ẹ lè fi gbà á, you know it all. This is how we can. In fact, ẹ bá ń gbọ́ analysis by àtẹ̀wáwá máa ró, àtẹ̀wáwá máa ró, àtẹ̀wáwá máa ró. Mo ní, ah ah, kí ló dé nígbà tẹ́ tiẹ̀ wá ní gbogbo brilliant idea yìí? In fact, some of them will tell you, "We know the politician, we are the son," and some of them will say, even it's just because they are not educated. Ẹ̀yin ni àwọn Queen San àti recognize àwọn náà lánàá, àwọn Queen Alájà, àwọn senior advocate of Nigeria, a gbé wọn sókè lánàá, general àwọn náà lórí ìkànnì. Gbogbo yín pátápátá. Sankuliriski, iṣẹ́ àmọ̀rí àwọn Sankudiriski, àwọn ọ̀gá mi, the boss of all bosses, bossman, àwọn èèyàn ńlá nu. Ah, lóní ìkànnì àgbà kò sí ààbò anybody mọ́. Gbogbo ń tẹ́ ẹ believe in that you can do for justice for Mohbad, go ahead and beat our record. Go ahead and do it.
Àwọn investigator Lagata.
Ahẹ́n! Ah, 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 Lagata, àwọn yẹn ní connection láyé. Ah, tán bá béèrè pé kíní kan gbọ́, "Ah, you don't know that one? Ah, in 1979 and in 1960 he did this thing." Ah, ó máa go into archive ni gbogbo story everybody, gbogbo ọ̀nà tá a lè gbà justice, gbogbo ibi tó
I have evidence.
Evidence gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ẹ̀yin náà wá take a step. I've never seen them take one step. Even on CCTV, you still rely on àwọn tó wà níbí náà tó ní.
Àwọn ni ò jẹ́ ẹgbàá o, àwọn ni ò jẹ́ àwa táwa powerful. Ó ṣe wá jẹ́ pàwọn àlàjẹ́ move forward, táwa dẹ̀ move forward. Àkó òun corona àti wá radical lawyer. Àkó òun corona, àwa là ń pariwo appeal. Àkó òun corona, àwa là ń sọ̀rọ̀ DNA. Ẹ sọ aspect of justice for Mohbad that we are not touching, not by talking o, by saying this is the solution. Mọ̀mí ayé tó dọ́mọ, may God bless you. Nígbà tán tún gun platform kan láàárọ̀ yìí, wọ́n tún sọ̀rọ̀ solution ni, solution, solution, and that is what we offer here. We are not just raising dust, we are not just causing darkness, we are profiling solution. We are profiling solution and then demonstrate any. So nobody is pampering Aloba o. We are only preserving him pé n tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ kó má ṣẹlẹ̀ sóun náà, bá a ṣe fẹ́ kó ṣẹlẹ̀ sí anybody, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò, bàbá, ìyá lọ́dọ̀ tiwa náà. So if anybody want to blame us for that, ẹ máa blame wa o, but a níjà tá a fẹ́ bá anybody jà mọ́. Do your analysis by moving forward. Take a step forward to justice, so that lórí pápá ni ẹ ti jẹ́ àmà pàdé pé gbà táwa ti ẹ̀ wà ní kóòtù Diana, ẹ̀yin náà gbé 3 second video wá ní court, àwa sọ pé àwọn èèyàn wa náà nìyẹn, ẹ kú iṣẹ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o, kẹ́yìn náà bá wa, kẹ́yìn náà pray sí wa, kẹ́ ẹ pray fún wa. Ẹ jẹ́ àjọ máa exchange, kájọ máa pàdé lórí pápá. Kó ṣe pé nígbà táwa bá kúrò ní corona, ẹ máa analyse tiwa. Nígbà tẹ́yìn ti mu Coke, tẹ́ jẹ meat pie tán, àárí ẹni show tó ṣe kínní, ẹ gbìyànjú. A rí yín ní express lọ́dọ̀ Dangote ní l'Àbújá, àwọn yẹn náà gbìyànjú, a gbọ́dọ̀ discredit yín, ṣùgbọ́n move forward, ẹ họ́ ìlí progress yẹn. We want to see you in action. We will appreciate you, we will pray for you. Thank you. But ká máa búra wa, a máa insult ara wa, a máa wá gbọ́, ẹ máa wo bàbá o, a tún pàdé rẹ̀ nígbà tó lọ chọ́ọ̀chì kan jẹta, orin tó kọrin tó kọ́ tó fi kọrin wọlé, ẹ máa wo bàbá o, ó tún ṣe private life ẹ nìyẹn. Ẹ jọ, ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Thank you all, I appreciate you.
Tarzan, you can talk, sir.
Ẹ káàárọ̀ ma. I greet everybody on the panel.
Ẹ káàárọ̀ ma. Yes, ma.
I greet only the good people in the comment section. I say thank you for showing up at this great conference. Daddy Ishak, God bless you, sir. Mr. Gurexi, special greetings to you. Mommy Ayekuto, Mommy Comfy, Mommy Butterfly. I don't know Mr. Faithful, but I will still, or Mrs. Faithful, I will still greet you.
Blood of Jesus ló wà ń bẹ̀.
Mr. Oh, greetings to you, ma. Mr. Prince, I greet you. There are two issues that I just wanted to address regarding Mr. Jagunmolu that came up to talk earlier. And I want us to just clarify in case there are people that are still a little bit not clear regarding these two issues that he mentioned. Of late, especially when Baba went to a platform and Crunchy Biscuit was asking him, what time did Blessing call you and what day? I have found that that has been a very recurrent rhetoric by these people. And Jagunmolu also came here to repeat the same thing. Ladies and gentlemen, I want to submit to you that questions like that are lame. They are lame, they are senseless, they don't make any sense at all. Asking Baba, what time did Blessing call you? What bearing does that have on what happened to the boy in the house? And so when you see these people come out to come and keep repeating that question, it just shows that these people are not serious. They just want to raise dust where there is none. Even if you believe that there is something that Blessing told the father when she called him, why don't you call the police to do phone forensic? Let the police, let them do their job. Call on the police. Blessing was not in the house.
As at 3 a.m. when the emergency occurred. Baba was not in the house when the emergency occurred at 3 a.m. He was not in the house on Monday while they were waiting for the Cotonou nurse. And then all of you are happy on the time Buki Jesse told, she said it on her show that Blessing called Baba, blah, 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 blah. And so what? What does that have to do with what happened to Mohbad? So I mean, Jagunmolu, with all the English that you speak, you will still be following a crunchy narrative like that? What could be the content of that call? What's the content of that call? Blessing was not there. She told Baba whatever she told him. So how does that bear on what happened at 3 a.m.? So please, Jagunmolu, stop it. Stop it. Stop it. Okay? Don't make yourself look crunchy. Don't make yourself sound crunchy when you come on platform to come and be asking, Buki Jesse, it was a sleep. She said, boy, a Blessing called Baba. And so what? If there is something in the call, let the police do their investigation. Simple. Good. I hope that is clear to you. And please, our people, if you are looking for true justice for Mohbad and you are with us in this fight, that is not a narrative that you should give any attention to. Please. Now, the second part, he was asking and saying that assuming Adura was not in that house, Baba's disposition to all of this would have been different. Can you please stop, Jagunmolu? Don't. The crunchiness that you have allowed to come upon you, please, it's time for you to rid yourself of it. This man said, if Adura had a hand in it, if the police have done their job, proper investigation, and they found out that, yes, Adura have a hand in it, or Adura knows something about what happened at 3 a.m. on Monday, 11, 2023, let the police do their job. Where were you? You didn't listen to that? Come on, Jagunmolu. Don't do it again. Don't do it again. Stop. The Baba even went further to say that even if it's my mom that has been found to be culpable, please let her face the law. You didn't hear that? Baba has a pending petition with the police regarding who the person that embalmed the body of the boy, who all of us know was Darosha. Baba has a petition, a pending petition that the police has not even attended to at all. So how could you come out and be saying, had Adura not been in the house, Baba's disposition will have been different? No, stop. Please. Jagunmolu, stop. Stop, okay? And don't do it again. And if you have the rare opportunity to come and have a conference with us on platforms that support Baba Mohbad, please do not bring up those two issues. They are lame and dumb. Please. Thank you very much. God bless everyone. Justice for Mohbad is justice for every one of us. Thank you.
Thank you. Thank you very much, Mr. Tarzan, for that clarification you made concerning Blessing called me at what time, what did she say, what clothes was she wearing, and how many seconds or minutes did she spend on phone. Thank you for clearing that, and I hope it gets to those who are holding on to that as an excuse to display their ignorance. That has already been cleared. And let me say this loud and clear. Concerning the not concerning the petition, you know why the narrative of those forces that tried to change Baba's mind was able to fly? It was because, and to let Jagunmolu know, That Baba is 100% in support of justice and is looking for justice. Baba recently went to Abuja to see the IG, IGP of the Nigerian police. And all these names written in the petition had been written before the police, in which Baba has been waiting for the police to act. But unfortunately, he hasn't heard anything. But he was of the opinion that police will talk, police will do the right thing. And trying to let him know that we cannot wait any longer for the police. Let us switch into action and use legal means. So, Baba, either Adura was there or Adura was not there. Baba is interested and should I say, is desperate to know what pie his son. No matter whose source is God. Either Adura was there, Adura was not there. At least everyone in the house when it happened, Baba want them questioned and Baba want to know the right answers to the circumstances surrounding the death of Mohbad. So let no one be deceived, and all those people carrying the narrative or saying craps. Let me just leave that. If between you and me, Andy, who is anti-justice? Are you not the one that say if they cannot drag Aloba, they should not drag Young Wada, they should not drag me? You were the one that started the narrative. Ah, don't you cannot drag Young Mohbad, you cannot drag Aloba, Wunmi. If you are because they are family and we are expecting them to do whatever, whatever, because you cannot drag Aloba, you are the one that started it. So it's you now. Come and explain your connection with Wunmi or whoever. And reaching out to Berekete. You were the one that was sending messages. You just wanted, you knew that Berekete might say something that will massage your ignorance. And unfortunately for you, he threw you under the bus. Ó lò ẹ́ jugunjugun. Ọmọ sàn ló máa ń kó kókó bá ìyá ẹ̀. Èèyàn kan ò lè sọ̀rọ̀ sáwọn òbí yìí kí n dẹ̀ tún máa ní mo tún fẹ́ tún gbọ́. Mo tún fẹ́ tún gbọ́ kí ló sọ. I would rather delete it from my memory. Ẹ wá pè ẹ̀ wọ́n. Not the God to be saying, yeah, cha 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 cha, justice, Aloba is this, Aloba is that. If you want to petition Aloba, you want to, ẹjọ́ SFU wà ní Milverton, EFCC wà ní Awolowo Road n'Íkòyí. You can use Alagbon. Fraud unit wà l'Alagbon. Right there. Go and write it and keep, and all of you should keep short on social media. As Mr. Isaac has said, stop distracting us. You are all distractors. Stop distracting us because you have not moved from the same spot you were 2 years ago.